Gbogbo ará àdúgbò, ẹ kú oríire, fada ìjọ wa ti dé o. Fada wa dé o, ẹ̀rìn lẹ̀. Fada wa dé o, a kú oríire. Ah, fada ìjọ wa ti padà dé. Fine fine fada, sweet sweet fada, melody fada. Ah, hey, children, are you happy? Are you happy to see Father Christmas? Go and collect money from your mommy and daddy that you want to watch Father Ìjọ Wòlíì Àgbà. Is that okay? Ẹ kí wọn, ẹ kí wọn.
How are you?
Fine.
Ẹ kọ́ owó wa o.
Ẹ̀lẹ́, ó yá o. Ẹ tètè lọ bá àwọn parent yín. Mi ò rí irú fada yìí rí. Ẹ má kọjá mi, máa fún yín fọ̀rùn, ẹ bọ́ sẹ́yìn. Mi ò rí irú fada yìí rí. Fada eléyìí kò ti Róòmù wá. Fada eléyìí, fada ìgbédìde ni. Fada ìgbàlà rèé. Fada ìwòsàn rèé. Fada ìsọdọmọ. Fada oníròbìnújẹ́ tó ti di aláyọ̀. Fada àgàn rèé tó di ọlọ́mọ. Fada eléyìí mi ò rírú ẹ̀ rí. A máa kú oríire. Ṣẹ́ni pure water mà? Ṣẹ́ni pure water? Ẹ jọ fún mi gbẹ wá. Kó tutù, já lọ, ẹ já lọ. Ó lè lọ, ó lè lọ náà. Ok, ẹ̀rọ ẹ̀fílẹ̀, ó ti wà ok. Sọmọ yìí máa wo fada. Ah, ti bẹ̀rẹ̀ báyìí. Ṣé kó sáré wo, ṣé ó máa wo tiẹ̀ báyìí ni? Ok, ó dáa, kó wá bá mi church. Ẹ ṣé o. Ọ̀tọ̀ ni fada, ọ̀tọ̀ láláboyún. Ìrìn yẹn ń jọ aláboyún, fada yàtọ̀. Kí ló dé táàjà wọ́n á ṣe ìrìn aláboyún lẹ́rìn ẹ̀rìn ní fada. Merry Christmas yo. It's not pregnant fada na mo ti sọ fún ẹ pé ó jọ àlójoyún ṣé dáadáa. It's not pregnant. It's not pregnant. He no get belle. Now father, I know you are happy to see our father. I know you are happy to see our father. Ah, hey, this father come from heaven. Merry Christmas! Merry Christmas! Merry Christmas! Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ àwọn politician wọn, ẹ sọ fún wọn kó wá wo fada kó bá lè wọlé. Wo fada eléyìí kán dìbò fún ẹ. Wo fada eléyìí kó wọlé. Fada ìjọ wa ti dé. Èwo ló ń ṣe ẹ́ tó ń ṣe bí aláboyún báyìí? Kí ló ṣe ẹ́?
Ẹ jẹ́ ká gbé mọ́tò.
Ká gbé mọ́tò? Èwo ni gbé mọ́tò? Ọkọ̀ tí wọ́n, epo tí wọ́n. Mo ní fa wọ́n fi mọ́ra bẹ́ẹ̀ yá sáré di a máa débẹ̀ láìpẹ́.
Ẹ tiẹ̀ fún mi lọ mi.
Àwọn ni wọ́n ní òtútù, ṣe bójú wọ́n ní òtútù. Màá gbà lọ́wọ́ ẹni tí ó dé nìyẹn. Oore mo ṣe ẹ́ o, oore mo ṣe ẹ́ o.
Bó tiẹ̀ jẹ́ pọ́ngilá ṣe bẹ́ẹ̀ tiẹ̀ rà fún mi.
Wọ́n gilá mi ṣó, oore mo ṣe ẹ́ o. Kò sírú ogun tó lè máa jà àyàn tó bá ti wo fada yìí. Kí ló ń ṣe ẹ́ báyìí? Fún mọ́ra náà.
Ẹ̀mí mi ti fẹ́ bọ́.
Mo ní ohun mú mọ́ra, ẹ̀mí ò lè bọ́. Orúkọ Jésù, ẹ̀mí ò ní bọ́ títí la wà. Ẹ wá wo fada eléyìí, kì í rẹ̀. Mi ò rírú fada yìí rí, kì í rẹ̀ láyé, kò ń rẹ̀. Agbára ti pọ̀ jù.
Ó ti rẹ̀.
Máa fún ẹ ní ìfọ̀rùn, máa lọ wájú, máa send ẹ padà sọ́dọ̀ yẹ ẹ nísìn. Kí ló ń ṣe ẹ́ gan-an?
Má send mi.
Father Christmas, you are welcome. You are welcome to our church. Father Christmas, you are welcome. Father eléyìí yàtọ̀, aráyé ẹ yọ̀, ògo Olúwa yọ̀, ìjọ mímọ́ ẹ yọ̀, hallelujah. Ah, ibi kan lẹ ti fẹ́ wò wọ́n o. Wọ́n ń ṣe tí wọ́n bá ṣe báyìí, àrà ló dá. Tó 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 bá tún dìde, àrà ló dá. Tó bá tún dìde, àrà. Mo sọ fún yín, fada ti wá yàtọ̀. Kí ló fẹ́ dákú ni? Kí ló ṣe? Fada, fada, Adéwálé, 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 Wálé, Wálé, lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, wà á délẹ̀ ìlérí, wà á délẹ̀ ìlérí, wà á délẹ̀ ìlérí, orúkọ Jésù. Wálé, Adéwálé, Adéwálé, dìde. Dẹ̀ mọ́ ẹ, òun ṣọmọ, òun ṣọmọ, òun ṣọmọ, òun ṣe mọ́, òun ṣe ní ṣe, wàá ṣe o. Àwa jíṣẹ́ tó rán wa, àbọ̀rẹ́ òjé. Àwa jíṣẹ́ tó rán wa, àbọ̀rẹ́ o Jésù. Father Christmas, you are welcome. Enter Baba looking. Ẹ wọlé bàbá yín.
Your house is beautiful. Wow. Your house is beautiful. Yeah. Yeah. Olúwa ò ṣe. Yeah, ó ti yá báyìí o. Everything is set. Father Christmas is ready for you. Ẹ jáde kẹ́ wá wo Father gbìgbì. Ẹ jáde kẹ́ wá wo Father gbìgbì. Ìgbà tó bá lọ tán kó má darí yan di gbìgbì. Ìgbà tó bá lọ tán kó má darí yan. Ah, kí ló dé? Ah, kí ló ṣe?
Ooru ti fẹ́ pa bàbá yín.
Bàbá ẹ̀wọ̀n bàbá yín àbí kan dé àwọn ẹ̀ ní. Wọlé síbẹ̀ jọ olórí fún ẹ̀wọ̀n. Kí ló ń ṣe ẹ́ gan-an?
Ẹ̀ lè tán jẹ́ ni.
Kò sí jẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ múná lọ ni. Mú mọ́ra fan tó bá ṣe díẹ̀ tí tó wá múná dé, fáànù yẹn á ṣiṣẹ́. Mú mọ́ra now, endurance. Ah, kí ló máa ti, that's our problem in this country. A kì í lè endure. Ìgbà tó bá lọ tán, kó má darí, máa mú mọ́ra báyẹn, máa fẹnu fẹ́ra. Kó má, ah, Bùsáyọ̀, báwo ni?
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé ó sì?
Daddy, mummy wa ti dé, wọ́n ti ń béèrè Wálé.
Wọ́n ti béèrè Wálé?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, ó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ẹ.
Wọ́n ti dé, wọ́n ti ń béèrè.
Ah, àjẹtí ẹ̀ tí wàá ta anything. Wọ́n gan ni mo kó ọrọ̀ ajé mi tí ì ta nǹkan kan.
Ẹ tí ì tà.
Àti ì ta anything. Ah, kí ni surname yín yẹn?
Adépọ̀jù ni, sir.
Ajépọ̀jù.
Bẹ́ẹ̀ ni, sir.
Mi ò rò pé ẹ ní ẹni ajé rárá. Kò tiẹ̀ débi tó tiẹ̀ máa pọ̀. Kò ta rárá. Wo Wálé, Wálé. Jáde, ẹ̀gbọ́n ẹ̀ ti dé. Ajépọ̀jù, ẹ̀rìn ajé.
Wọ́n ti ń béèrè.
Ẹ jẹ́ change orúkọ yín sí pé kò sájé.
Wọ́n ti dé.
Mo la Ajépọ̀jù.
Àbí mo rí change díẹ̀ ń bẹ́ẹ̀.
N bá fún ẹ ní ìfọ̀rùn ṣó ata anything ni. Bọ́ aṣọ tí mo fún ẹ kò ní tiẹ̀ ń bí mi, ayé Ajépọ̀jù.
Ìgbà kan yín jáde tẹ́tẹ́ fún yàn lówó.
Àti ẹ̀ṣọ́ àbá máa ń kó wọn Ẹ ṣòkòtò ńkọ́, máa ń bọ́ ṣòkòtò.
Já lọ, já lọ.
Màá fi ránṣẹ́.
Wàá fi ránṣẹ́ kẹ̀, wọ́n ace, ace. Ẹ kí ni mo gbé eléyìí báyìí? Ah, ọmọ kan ti ń bọ̀.
Daddy, good afternoon, sir.
hey, Good afternoon.
Sir, I want to watch Father Christmas.
You want to You want to watch Father Christmas?
watch Father Christmas? Yes, sir.
Okay. Ah. When? Now, now?
Yes, sir. Now, now, now.
Ṣé o lọ́mọ yìí? Àbítàwé ní ọ̀dọ̀ wọn ajé pọ̀ jù. Wọn ò lajé kankan. Okay, so you will see Father Christmas Now, now.
Yes, sir. Yes, Yes, sir.
Are you happy? I'm coming. Yeah, bring your money. Ah, 1,000. Okay, 30 naira. Okay. Father Christmas say I should tell you Merry Christmas.
Sir, where's my gift?
He said I should do like this to you.
Sir, it's not my gift.
Eh, it's Father that said I should do to you.
It's not my gift. I want to collect Father
Want collect your gift. Yeah, take this one.
Thank you, sir. But sir, but this one is not gift.
It's gift, jare.
Yes,
give gift. Give your man. It will not burst. Ah. Merry Christmas.